Tẹ̀síwájú ilẹ̀ Yorùbá.
Yorùbá lápapọ̀, torí ilé làbọ̀ sí Lókè òkun, nílé káàkiri.
Gbogbo Yorùbá lápapọ̀ o. Lókè òkun, nínú ilé. Ayé yóò máa da, tèmi ó sì máa da ẹ̀ ní láburú.
Àkàbà àkàbà tí ń bẹ lẹ́yìn gbogbo wa ò ní.
Àkàbà tí ń bẹ lẹ́yìn gbogbo wa ò ní jábọ́.
Máa jẹ́ kó máa dá kó máa ní àwọn ọjà lọ́dọ̀ gbogbo wa.
Ayé yóò máa da, tèmi ó sì máa da. Ìbànújẹ́ ò ní yálé ìfẹ́ kùgbé. Ẹ nínú kú ọmọ. Ẹjẹ́ mi nìyẹn kí n gbọ́. Ẹjẹ́ mi nìyẹn kí n gbọ́.
Ẹni wálé, ẹni wálé torí.
Ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, òun làwa ṣe ń tẹ̀síwájú lórí ẹ̀. Lágbára Ọlọ́run, adélẹ̀ lẹ́yìn, bó ṣe máa jẹ́ nìyẹn, adélẹ̀ lẹ́yìn.
Ẹ ṣe, ẹ ṣe.
Ọmọ Yorùbá ní sọ ọ́.
Mo fẹ́ kẹ́ ṣe
Àjò lè dá ilé.
Mo ń bọ̀, bàbá mi.
Ẹ jẹ́ ká sọ wọ́ pọ̀, ká fi mọ̀ ṣọ̀kan.
Ìyẹn lè máa fi parí ẹ̀.
Gbé kémi gbé.
Ìyẹn lè máa fi parí ẹ̀ fún wa.
Odùduwà yóò ní bàjẹ́.
Ilẹ̀ Yorùbá tiẹ̀, nítorí àwọn ọ ti jẹ́ pé wá pé àwọn kan ìran Oòduà, àwọn kan ìran Alágẹmọ. Ẹ mọ̀ pé àwọn Ìjẹ̀bú ń sìn tó bá ń kira wọn, wọ́n á ní Alágẹmọ 26, wọn kì í kira wọn mọ́ Oòduà. So àwọn kan wà tó jẹ́ pé Ọbàtálá ni tiwọn, àwọn kan wà tó jẹ́ pé ìran Ọya, ìran Ṣàngó. So wọ́n ti jẹ́ pé wá pé lóòótọ́ o, akíkanjú jagunjagun, àwọn tó jagun tó ṣẹ́gun fún wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ kí ilẹ̀ Yorùbá máa tù wá lára, number one ni Odùduwà jẹ́ pé, ṣùgbọ́n kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá náà ló jẹ́ pé Odùduwà ní baba ńlá wọn. Kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá ní baba ńlá wọn. So in a nutshell, a fẹ́ lọ sórí meeting pẹ̀lú ìkan láàrin àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, Ṣókótí Alágbẹ̀dẹ Ọ̀run. So àwọn aláfẹ́jọ sọ̀rọ̀ ayé sọ̀rọ̀ ń sìn fún tẹ̀síwájú ilẹ̀ Yorùbá náà la wà fún. Ẹ mọ̀ pé òkun wòye, ọ̀sán wòye báyìí. Ẹ̀gbọ́n bórin tẹ́ kọ́ lẹ́ẹ̀kan pé Haúsá sọ pé Haúsá lè wá ṣe kinní kan ní so ẹ̀hẹ́n. So ohun tí mo fẹ́ mú jáde ẹ̀hẹ́n. So díẹ̀ tó nù nǹkan ní nǹkan nílẹ̀ Yorùbá náà a ti gbà fún wọn tó, so Yorùbá ló kàn. So ohun tó fẹ́ kẹ́ bá jẹ́ kẹ́ bá fi parí ẹ̀ fún gbogbo èèyàn ká lè máa lọ ni pé kájọ gbé kò sílẹ̀ mìíràn tá a máa sá lọ, àjòjì tàbí ilé. Ẹ bá pọ̀ yẹn fún wọn ká lè máa lọ. Ẹ ṣé.
Àjò lè dá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀.